Ọmọ kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ Yáàyì tí mo wọ̀, tẹ́ fi bínú sí mi, tẹ́ fi wá set me up. Mi ò bẹ́ anybody já o. Lóòótọ́ mo lè ní wàhálà, wàhálà la fi ń mówó bọ̀ léyìí yìí tó ṣe yìí. Ilé tí mò ń kọ́ àti bá mi, they just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn ibi tó lọ yẹn, academy ni Odogwu Bar nation, many many inspiration. Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú, kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, everybody. Owó ló ń wá, ẹ́pà ló ń wá o. Ẹ̀yin fans mi, àwọn ọmọ kéékèèké lọ́kọ́ ń bẹ̀ yẹn o. Mi ò mọ nǹkan, mi ń bẹ́ anybody já o. They only come, wọ́n ní wọ́n fẹ́ lé gbogbo wa kúrò. Then onílé ò lè kúrò nílé ẹ̀ láì ṣe ṣebí option máa wà, settlement máa wà. Okay, ẹ kọjá pépà ká kúrò, ẹ já pépà bá. Okay, ẹ lọ sí ìlílé, ẹ tí fún mi ní pépà lé ẹ lé wa kìtì. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sálọ lábálẹ̀ wọn pé ẹjọ́ ẹ padà wá ká ṣe settlement. You drink, you drink, you drink water, you ẹ máa ṣáyó, ẹ máa jẹ, ẹ máa gbowó lọ́sọ̀ọ́ di wèrè. Ẹ jọ, mi ò bá yín ṣe ọ̀rọ̀ òṣèlú o, ẹ má forí mi fágbọ́ o. Youth ni mo sọ bó ní kẹ́ ẹ ṣọ̀nà, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ rí o. Yáyì wọ́n dẹ̀ fún mi láṣọ ni o. Ṣé kéèyàn dẹ̀ wọ aṣọ báyìí wá di aṣọ yìí mo wọ̀? Mi ò ní àmì ní wọ aṣọ ẹ̀gbin. I swear to God mi. Ẹ jọ, ẹni kọ́ bá mi fà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, àwọn ọmọ yẹn, àwọn ọmọ 15, 16, 17 years tọ́wọ́ akọrin yẹn mọ̀ pọ́tì apprentice tọ́wọ́ akọ́ bọ́ ẹ máa lógo. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lying against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die wey I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I come go re-carry am. Eh? Mo re-bury màmí. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, come we talk, ìyẹn ọ̀tọ̀. Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar. They come to scatter my bar. They carry my properties. They wound all my apprentices. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní ká everybody máa lọlé. Ìgbà tí mo dẹ̀ sáré dé, they give me paper, I collect. Mo wá lọ rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Then you give me. Ẹ̀yin bá ń sinmi, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ ẹgbẹ́ kékeré tí wọ́n lè sọ blow. Sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní. Ẹ̀yin fans mi, ẹ wò ah, anybody já o. Make dem post where we assault them because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí, kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Ṣé did you see igbó in my bar? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star. I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody. I only ask, let's settle this. A lè kókó nlé, ibo la fẹ́ máa gbé? Mẹ́mi ti parí lé mi lẹ́kìrì. Kí n ilé rẹ fẹ́ sá kí n lé mi kó lòdó gúbà. Ẹ ti sí ilé ráhùn nǹkan. Ẹ gbà mí o. Settlement ṣáà máa wà lọ́sà lọ o. Ká tó mọ̀ lọ́dẹ o. Everybody dé lọ́kọ́ gbogbo wa o. Lọ́kọ́ everybody o. Ẹ jọ̀dọ̀ Ọlọ́run fans mi, ẹgbàá yẹn tó nílé ayé. After God na government, èèyàn náà lọ́lọ́run fi síbẹ̀. Ọmọ yín ni wá, ọmọ ìjọba ni mí o. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó forí mi fágbọ́n o. Yááyì, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Aṣọ yìí tí mo wọ̀, ẹ má jẹ́ kó yá mọ́ mi lára o. Aṣọ yìí ò ní yá o. Mo tọ́jú aṣọ yìí, mo wọ̀ bí ẹ̀mẹ́ta ló di wàhálà o. Wọ́n náà fẹ́ forí mi fágbọ́n ní ìṣẹ̀dá mi ò ní. Ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́níṣẹ́ àná, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní kò ń ṣe bí irú tàwọn ọmọ mi. Ẹ bá mi fà àwọn ọmọ mi lẹ̀ o. Àwọn ọ̀tá mi ló máa ru ẹrù sọ́ní yẹn. Ṣẹ́gbọ́, ẹ fà àwọn ọmọ mi lẹ̀ jọ. Mo fọlọ́run bá bẹ̀yìn àwọn ọmọ yẹn, wọ́n wá kọ́ṣẹ́ lábẹ́ mi náà, wọ́n wá kọ́ṣẹ́ tó fi ṣoríire ni. Ẹ ògo lèmi, ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà sọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life.
Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí látẹnu ìní ìlọ, kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere kẹ́ ẹ lè máa ṣoríire. When you talk bad about me, when you dey talk bad about me, go do background check o. Go do background check o, because mo lọ́lọ́run. God will fight for me. Ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin olówó ayé, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin alágbára ayé, please wake up, ẹ dìde. Ẹ a ní ìdìrànlọ́wọ́ yín o. They lie against us.